A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all the bad leaders, aka Alógúnmáṣèkà. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Fún ẹ̀yin tẹ́ bá wà fúngbà àkọ́kọ́, kẹ́ bá wa subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ drop opinion yín nípa fídíò tẹ́ ń wò yìí, tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní wò yìí. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń pè é léré, ó ti wá ń dòótọ́ báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń fojú péréte wò, ṣùgbọ́n ó ti wá pọ̀ báyìí. Wọ́n dẹ̀ sọ wọ́n ní kékeré ní ọtí ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán a máa gbẹbọ. Òòjọ́ ọmọdé burúkú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwere ń pa ni. Ọ̀rọ̀ yìí báyìí, ẹ̀kọ́ tí wàá fojú mímu hàn. Ó ní voice note kan tí màá play fún yín sìn yìí. Tí bá ti play voice note yẹn tán, máa get out. Ìgbà tí mo gbọ́ voice note yìí, mo wá realize pé àwọn tí wọ́n ṣe nonsense tó ń ṣe káàkiri ní movement, they knew what they are doing. Fún mi second phone yẹn, mo máa play voice note yẹn sí tó pé mi ò fẹ́ take time yín. Ṣé ẹ lè believe pé àwọn kan tuntun ti ń plan àti lọ attack àwọn ọlọ́pàá again? Can you believe? Ó ní bàbá kan tí wọ́n pè ní, bàbá kan wà tó ń pè ní Adébóyè Abíóyè SK. Ó fún mi ní information pé ó wà nínú ẹgbẹ́ ọmọ Yorùbá ni mí. Òun ló ṣe àwọn voice note kan tí mo fẹ́ play fún yín. Bàbá yìí ó sọ débi ń pé ó níjọ́ táwa ti ń ṣe rally, ìjọ́ wo ni àwa ti dáná sun police station yìí? Pé àwa tá à ń sọ pé nǹkan táwọn ọmọ yẹn ṣe kò dáa, pé because pé àwọn ọmọ yẹn wọ́n gbìyànjú, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, pé wọ́n lọ attack radio station ní radio station. Ó tún wá ọ́n sọ láàrin ara wọn ni o. Ó tún wá sọ débi pé ìjọ́ wo làwa ti wọnú rédíò, ìjọ́ wo làwa ti lọ hijack rédíò yìí ká make announcement yìí? Ọ̀rọ̀ rírùn ní ìgboro ẹnu. Mò ń gbọ́rọ̀ yẹn sétí, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń rùn. Kò kí ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa gbọ́ ní ẹnu a reasonable human being. Mo wá wò pé kò kí ń ṣèmi nìkan ni màá gbọ́ voice note yìí, torí pé ah, ọ̀rọ̀ pọ̀ ní voice note yẹn. Ó wá jẹ́ kí n mọ̀ pé wọ́n fẹ́ dìídì fẹ́ jẹ́ kí Nigerian government kó proscribe wa as terrorist ni. Ó tún máa yìí tó ń gbé ní máa tí mo sọ Côte d'Ivoire ló ń gbé. Orúkọ ẹ̀ ní Adébóyè Abíóyè SK Olúwatóyìn. Olúwatóyìn òun ni ó dàbí pé òun ni olórí àwọn jàǹdùkú yẹn tí wọ́n lọ attack rédíò. Àwa sọ fún yín, a ní nǹkan táwa ń ṣe yìí, àwa ò fi ṣe jàgídíjàgan. Ẹ̀yin lẹ fi ń ṣe jàgídíjàgan, torí tí ó bá ń ṣe bẹ́ẹ̀, a normal human being will never record this type of voice notes. Mo wá wo lọ wò bọ̀, mo wò pé ah, Yorùbá ti kẹ́ran mérò àti kẹ́ran mérò. Báwo ló ṣe máa expect pé káwa ta mọ̀kọ́ tá à ń ṣe ká lọ dáná sun police station? Tá bá dáná sun police station, kí nìyẹn fẹ́ mú wá fún wa? Tá bá lọ hijack rédíò, ta announce tí a ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ń jọ yẹn, sómi pé Yorùbá Nation máa dúró ni? Kí ló tẹ̀yìn ara bíi tí ẹ̀ ní làákàyè tẹ̀ ń rònà? Kí ló tí gbogbo yín sùn tẹ kọrí síbì kan náà? Ó ní ẹ, ìjọ wo làwa ti lọ attack ọlọ́pàá rí? Ìjọ wo làwa ti lọ hijack radio station ká announce Yorùbá ń bẹ̀. Ìjọ wo là àwa ti dáná sun police station rí? Àwa ò lè dáná sun police station torí pé àwa ò kí ń ṣe jàǹdùkú, ọmọlúàbí Yorùbá ni wá. Station tẹni ẹ fẹ́ dáná sun ní tẹ́ bá dáná sun, ṣé mọ̀ pé property ilẹ̀ Yorùbá lẹ tú wéèsì yẹn? Àbí ṣé station tẹni ẹ fẹ́ sun, ṣé ilẹ̀ Ìgbò ló wà àbí ilẹ̀ Haúsá? Kò ṣe ilẹ̀ Yorùbá ló wà ní abẹ́mọ̀ ẹ kẹ́tì ẹ̀ dúró ná. Ṣé Yorùbá Nation tá a sọ pé a fẹ́ gbà yìí, ṣé gbogbo wa ló yé ṣá? Ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ túmọ̀ Yorùbá Nation tá a fẹ́ gbà yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń tẹ̀lé ìyá onígèlè rọ̀ yìí, ẹ ò mọ what we mean by getting freedom. A sọ pé ìlú ò dáa, kò sí security, ìlú ò lè tó ọ̀n ní good economy kan ní kankan, a dẹ̀ decide pé àbá wọn ṣe mọ́. Ṣé ká wá lọ máa sun station wọn ní the next thing ẹ́? Ṣé kẹ lọ máa dáná sun station wọn ní the next thing? Ẹ ṣàfẹ́ kọ́ label Yorùbá Nation as a terrorist. Ṣé olórí burúkú ni yín ni? Ṣé wọ́n ṣépè fún yín ni? Ẹ wò ó, èmi ń fàsìkò yìí sọ fún gbogbo àgbáyé àtàwọn international communities pé anything anybody bá lọ ṣe on the negative side lórúkọ Yorùbá Nation, kẹ́ mọ̀ pé we don't know anything about it. This video is also standing as a disclaimer. Ká sọ pé ó ń dúró gẹ́gẹ́ bí disclaimer. It's also a disclaimer. Mi ì tí play àwọn audio yẹn o. Mo gbọ́ audio yẹn báyìí, ó dẹ̀ ń rùn lè ó ń rùn. Báwo lẹ ṣe máa expect pé ká lọ hijack radio station tá a mọ̀ pé private company ni? Tẹ bá dára yín lójú pé lóòótọ́ lóòótọ́ kò ṣe pé ẹ fẹ́ fi dá wàhálà lẹ̀, pé ẹ fẹ́ hijack ẹ̀ for real ni, ẹ ṣe lọ sí Nigerian Broadcasting Corporation, ẹ ṣe lọ sí NBC, tàbí kẹ lọ sí Radio Nigeria kẹ lọ ṣe. Yes, ìgbà yẹn la máa mọ̀ pé yes, pé ẹ̀mùkọ́ tẹ̀ ń sọ. Ẹ lọ sí private company tó jẹ́ pé èèyàn kan ló ní, tó jẹ́ pé ẹni yẹn ṣàwójọ tó fi ra gbogbo irinṣẹ́ tó ń lò, transmitter ni o, laptop ni o, microphone ni o, on air ni o, everything, ó fi àágùn ẹ̀ rà. Ẹ wá lọ hijack ẹ̀, ẹ wá sọ pé ẹ̀ ń ṣe nǹkan tó dáa. Ẹ mọ̀ pé rédíò tẹ̀yìn lọ dí lọ́wọ́ yẹn, ẹni tó ní nǹkan tó fi ń bọ́ family ẹ̀ nìyẹn. Ẹ̀yin fún ara yóò ṣe register rédíò lórúkọ ara yín, kẹ wá lọ declare Yorùbá Nation lórí ẹ̀. Ìgbà yẹn la máa mọ̀ pé ṣé bí akọni. Kò ń ṣe ìtí ẹ̀ ń ṣe yìí, kò ń ṣe ìtẹ́ ẹ̀ ń ṣe yìí rárá, kò ń ṣe ìtí ẹ̀ ń ṣe yìí rárá àti rárá. Káwa lọ máa kó ẹ ìjọ wo là wá ti sun station yìí? So nǹkan gidi ní pé ẹ fẹ́ lọ sun station, dájúdájú gan á jẹ́ pé ìgbà tó fi lọ attack àwọn ọlọ́pàá yẹn, wọ́n fẹ́ sun police station yẹn ni. Dájúdájú ẹ fẹ́ sun station yẹn ni. Ṣe rí i pé olórí burúkú ni yín? Tẹ bá dẹ̀ wo máa tó wọn, tẹ bá dẹ̀ wo máa yìí, Côte d'Ivoire ló wà o. Kò sí nílùú kan tó gbádùn o. Kò sí Germany, kò sí UK, kò sí ní Australia, kò sí ní Italy, kò sí ní Spain. Côte d'Ivoire lẹ́lẹ́ bíbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń pariwo yìí pé ẹ fẹ́ gbà wọn kan lẹ́nu òmìnira, ẹ ṣe ẹ tó ẹni tó ń jáde síta gbangba, ẹ lè jáde síta gbangba. Mi ò dẹ̀ blame, mi blame yín. Káwọn múgù tí wọ́n tó ń fall fún sugar coated mouth yín ni. Kẹ̀yìn náà, ẹ wo nonsense tí ìyá Onítìrí sọ́ngbà tó jáde lánàá. Ẹ wo nonsense òkòdìjẹta lé ní òkè ní Friday, òkòdìjẹta báyìí. Ẹ wo nonsense tó sọ.
Tó tún parọ́ oríṣiríṣi. Ah, ó mà ṣe o. Ọlọ́run á kó ẹ̀yàn, kó àwọn ọmọ Yorùbá yọ o. Ọlọ́run á dẹ̀ kó ẹ̀yàn ọmọ Yorùbá tí ìyá Onítìrí ti kó ọpọlọ yín lọ, tó tí ó ti kó tìjà lọ sínú ẹ̀. Ọlọ́run á kó yín yọ o. Mo gbọ́ voice note yẹn, mo dẹ̀ mírí ẹ̀mẹ́jẹ̀ bẹ̀rẹ̀ sí ní play ẹ̀. Tí bá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, àwọn tó bá mọ máa ya tìmẹ́ni tí mò ń sọ, orúkọ ẹ̀ ní Mr Adébóyè Abíóyè SK Olúwatóyìn. Òun ló ṣe voice note yẹn. Mo gbọ́ voice note yẹn báyìí, ó dẹ̀ ń létí. Màá pe nọ́mbà ẹ̀ fún yín o, màá pe nọ́mbà ẹ̀ síta tí ẹ̀yàn kẹ́yàn ọmọ Yorùbá kí ẹ lè bójé pẹ̀lú tọ́ sí, bójá àdúrà ni ẹ lè ṣe fún kẹ́lẹ̀ bá wá sọ fún pé a mọ̀ ọ́. Tó bá tún jó ẹni police station, ọmọ máa fi details ẹ̀ lẹ̀ fáwọn security agency tó máa lọ gbé. Báwo ló ṣe máa encourage pé kó lọ sùn station? Ṣé police station tó ní kó lọ sùn yìí, ṣé kò kìí ṣe government property? Ṣé kò kìí ṣe Yorùbá government property ní tá bá gba Yorùbá nation? Ẹ́ àwa ò kìí ṣe oníjàgídíjàgan. Tó bá jọ́nà tá a fẹ́ fi gbà nìyà, tó bá jẹ́ pé àwa fẹ́ tọ̀ ọ̀nà yẹn ni, àti bẹ̀rẹ̀ láti máa tọ̀ ọ́, ṣùgbọ́n náà yẹn kò sọ́nà bẹ́ẹ̀. Self-determination is not all call about burning police station, burning this and burning that. That is not self-determination. Tẹ́ bá ń ṣe yẹn, táwọn àjọ àgbáyé gan bá rí wa gan, terrorist ló máa pè wá. Ọlọ́run ò ní gbà fún yín o, torí pé Ọlọ́run rínú àwa kan pé àwa dídì fẹ́ jẹ́ kí Yorùbá nation bọ́ sí ni. Kọ́lọ́wọ́ wá wọ láàyẹn, á wá máa fìyà jẹ ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ kó proscribe wa as terrorists. Are we terrorists? We are not. Ṣé ok, ṣé jàǹdùkú ni wá ni? A kì í ṣàgbésùmọ̀mí. Báwo ló ṣe máa expect? Kí ló dé tí gbogbo yín sùn tẹ kọrí sí ibì kan náà báyìí? Ṣèbó tẹ̀ jẹ́ káwọn kan sùn báyìí, tí ẹ̀yin kan bá ya amúkun mẹ́kọ̀ọ́ kó yẹ ká ara àwọn tó máa gbọ́n láàrin yín náà. Ẹ jẹ́ n play voice note yẹn, ìtí ìdí tó ti sọ̀rọ̀ station station, gbogbo ẹni máa play tẹ máa gbọ́. Ah, fídíò yìí ti ń gùn, 12 minutes.
Ọmọ Yorùbá ni mí, Yorùbá nìran mi. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá nínú ilé àti ẹ̀yin ìyá wa. Àràǹdẹ́ ẹkùn ni tí ó bá jọjú, ẹ jẹ́ kọ́mọ ológìnní kọ́ dá tiẹ̀ káwòrán ẹ̀. Àràǹdẹ́ ẹkùn tí ò jọjú lójú àwọn oníyẹ̀yẹ̀, àwọn èèyàn lásán, tábà tún pè wọ́n láàbò èèyàn, àtún pọ́n wọn lé ni. Ṣe rí àwọn tó lọ sí ilé rédíò yẹn, mo sì ń tẹnumọ́ láti jẹta pé mo sì gbóṣùbà fún wọn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ sí ọ̀rọ̀ ní?
Láti Wọ́n ti ṣe rálì nílẹ̀ yìí, ẹ́ ó dílé ọlọ́pàá mélòó tẹ̀sùn níná?
Ṣé ń gbọ́ lórí burúkú?
Tẹ dáná sun búbú.
Ṣé ń gbọ́? Níjọ́ táwa tí àwa tají bàbá tí bàbá ṣe Sunday Igboho, níjọ́ tí àwa ti ń ṣe rally, kíjọ́ wo là àwa ti dáná sun police station tí a sún tó jó wúwú? Ṣe rí pé lórí burúkú ni máa yìí? Bí mo ṣe gbọ́, mọ́ ò pé irú nǹkan báyìí mi gbọ́dọ̀ má gbé wá fẹ̀yìn ìyá àti bàbá mi kẹ́ gbọ́.
Bá tún pè wọ́n Wọn láàbò èèyàn, àtún pọ́n wọn lé ni. Ṣe rí àwọn tó lọ sí ilé rédíò yẹn, mo sì ń tẹnumọ́ láti jẹta pé mo sì gbóṣùbà fún wọn.
Ṣé ẹ̀ ń gbọ́ sọkúsọ ń gbòòrò ẹnu?
Láti jọ tí wọ́n ti ṣe rálì nílẹ̀ yìí, ẹ́ ó dílé ọlọ́pàá mélòó tẹ̀sùn níná, tẹ dáná sun búbú? Number one, láti jọ tẹ ti ṣe rálẹ̀ ilẹ̀ yìí, ó dílé rédíò mélòó tẹ wọ̀ tí wọ́n sọ pé tọ́ Yorùbá gbàjọba o?
Fún ẹ̀yin tí àárín yẹn ò bá yé, ó ń bí àwa ta jẹ́ ti bàbá ṣe Sunday Igboho pé ó di ìjọ wo la ti ń ṣe rally tí a ti sun police station? We are not riffraff. A lè ṣe bẹ́ẹ̀, a ò lè, a kì í ṣe adàlúrú.
Bóyá ẹ̀ tí ẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tí a fẹ́ ṣe. A sọ pé a fẹ́ pa gbogbo àwọn tó wà ní Nàìjíríà run, a ní a fẹ́ jáde lára wọn ni. A fẹ́ jáde fúdá, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò ń ṣe pé ká máa constitute nuisance, no.
Ẹ ó dílé ọlọ́pàá.
Tẹ bá dẹ̀ wo máa yìí sí tó wà ní Côte d'Ivoire, kò lè jẹ́ sálábàárù ló ń ṣe lọ́hùn, kò lè jẹ́ pé bí iṣẹ́ kan tí ò ní ìtumọ̀ kan ló ń ṣe, torí ẹni tó bá kàwé, tó gbọ́n nínú, tó gbọ́n níta, kò ní máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ báyìí. Ó lòṣì kálákòóbá.
Gbósùbà fún wọn. Látijọ́ tí wọ́n ti ń ṣe rally nílẹ̀ yìí, ẹ́ ó dílé ọlọ́pàá mélòó tẹ̀sùn níná?
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Tẹ dáná sun búbú. Number one, látijọ́ tẹ ti ń ṣe rally ilẹ̀ yìí, ó dílé rédíò mélòó tẹ wọ̀ tí wọ́n sọ pé tọ́ Yorùbá gbàjọba o?
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ òṣì?
Àràǹdẹ̀ ẹkùn tí ọ̀jọ́jú ọ̀tá ẹni kórìíra, ọ̀tá ẹni kì í pa òrì ọ̀yà. Ìjọ tó bá lọ pòrì ọ̀yà bá tó bá gbé dé sójú àwọn ọ̀tá wọn ni ọ̀yà tó kú sérí àpáta.
Wo bíbà ẹ̀.
Ọ̀yà tó kú sí ẹgbẹ́ àpáta tó ti kú láti jẹta, ìwé ṣe lọ pa kó gbé wá. Tẹ bá wá bí gbogbo àwọn tí wọ́n ń diagnose nínú ilé yẹn wípé ẹ aṣọ tí wọ́n wọ̀ ọ̀dà, wọn ò ní ID card, wọn ò ṣe kinní kan, wọn ò múra tó, ẹ wá pé wọ́n jókòó pé kí ni solution, ọ̀nà wo la wá fẹ́ gbà báyìí nígbà tọ́rọ̀ rí báyìí, ọ̀nà wo ni? Ẹ rí i pé wọn ò ní mú, wọn ò ní sọ ìdáhùn kan ṣé bínú ilé yìí.
Ẹ ní kí ni solution? Solution wà ọ, gbogbo wa ni solution wà. Kò sí solution Yorùbá Nation lọ́wọ́ anybody. Even gan, bàbá wa Chief Sunday Igboho máa ń sọ, bàbá wa Professor Adébánjí Akíntóyè, wọ́n máa ń sọ pé we are all gonna do it together. Igi kò ń dágbó ṣe. Ìgbà táyì tí mọ̀ pé ìyá yín Onítìrí pé ìjọba ló wọn wá là ń sọ pé kó jẹ́ ká jọ ṣe. Nísìnyí báyìí gan, wa gbòtú wá bá a ṣe mọ́, torí pa ti rí pé ọkọ̀ tó ń wà yẹn ní gbólódorí ẹ̀kọ́.
Ilé yìí ni wọ́n wà táwọn èèyàn fi ń dámọ̀ rẹ̀ kó tó di páwọn ènìyàn lọ. Wọn ò lè sọ fún pé àwọn báyìí ni wọ́n lọ bí báyìí, wọn ò lè sọ pé ibi báyìí ni wọ́n lọ tí wọ́n lọ sí nǹkan kan láéláé. Alábọ̀ làákàyè abo èèyàn òun ní máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àwọn èèyàn gidi tó léèyàn mẹ́ta níbẹ̀ láyé o: odidi èèyàn, abo èèyàn, èèyàn lásán. Èèyàn lásán ni mo lè pe gbogbo àwọn tó bá sọ wípé wọn ò ní ID card, wọn ò múra dáadáa, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀, wọ́n ṣe kíni. Ìwé ṣe lọ ṣe nígbà tí wọ́n gbọ́ yẹn tára ń tọ́ yẹn, ìwé gbé gba station yẹn lẹ́kẹ́ kóra yín lọ bí 40, bí ogún méjì, kẹ́ kóra yín lọ, kẹ́ lọ kó bá wọn bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé yes, àwọn táwọn mú ilé yẹn òpònú ní òpònú ayérádà. Kọ́lọ́njú ó tètè yé yín kílẹ̀ tó sú.
Tó bá jẹ́ pé ìyá Onítìrí àtàwọn ẹ̀mẹ̀mẹ̀wá ẹ̀ tó bá yẹ pọ́n ní rònú ni, ìsìn ló yẹ kí wọ́n sọ fún Dúpẹ́ Onítìrí pé màmá, wọ́n ti mú àwọn tí wọ́n jáde o, ẹ kẹ̀kẹ́ ní document wà lọ́wọ́ yín, ó yá ìsìn báyìí, kẹ wá gbéra, kẹ ẹ jáde síta, kí ẹ lọ bá wa bá wọn, kí ẹ fi document tí àjọ àgbáyé fún yín, kẹ fi hàn wọ́n, kẹ fi prove wọn wrong. So ìsìn ló yẹ kẹ fi prove, ìsìn ló yẹ kẹ máa báyà Onítìrí fà á pé màmá, ẹ ní àgbà àgbáyé fún yín document, ẹ wá fi document ẹ fi hàn wá lọ́wọ́ báyìí, kí ẹ tiẹ̀ fi lá àwọn tí bàbá Akíntóyè lójú. Bẹ́ẹ̀ ni pé kọ́ tiẹ̀ fi lá wa lójú pé ká lè rí pé lóòótọ́ lóòótọ́ document wà lọ́wọ́ yín, pẹ̀lẹ́ mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Gbóhùn sókè wèrè.
Gbogbo àwọn olówó tí wọ́n rẹ́ wọn ṣẹ́, ìjọba tó rẹ́ wọn ṣẹ́, ṣé wọ́n fẹ́ kí á kò ní abẹ́ àwọn ni? Ó dàbí ọmọ ṣẹ́ tó lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀ ni, tọmọ náà dẹ̀ wúlò fọ́gá rẹ̀ púpọ̀. Tó bá ti ń dájọ́ pé báyìí láṣẹ freedom agbáyọ̀ǹda fọmọ yìí, yóò ní pé kí wọ́n fóun lóṣù 2 sí i. Tọ́ba tó oṣù 2 bá tún di pé wọ́n tún ní pé ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ọgbọ́ ẹ mo fẹ́ rí àwọn òbí rẹ̀ méjèèjì, yóò tún sọ fún wọn, ẹ dákun, òun fẹ́ ṣe gudugudu méje yàyà mẹ́fà fọmọ yẹn, ẹ jẹ́ kí ọdún yẹn parí.
Wọ́n máa tì wá lọ ni. Tí wọ́n bá gbọ́ pé báyìí la fẹ́ ṣe, wọ́n ó tún. Ẹ jẹ́ ká ronú gan o, ẹ jẹ́ ká ronú. Sẹ́rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, tí ọ̀rọ̀ wọn ọba ti bá nǹkan tí à ń gbé lọ nínú ilé yìí lọ́wọ́, ẹ dákun, ẹ máa bá wa yọ wọn kúrò ń bẹ́ẹ̀ kí wọ́n má da ọ̀nà wa rú.
Ẹni tó ní kọ́ yọ yìí, ẹni yẹn jẹ́ kó yé wọn wípé bí wọ́n ti ń ṣe ìkọ̀kọ̀ la ṣe ṣe. Ẹni yẹn jẹ́ kó máa yé wọn pé conversation yìí, inú group Ọmọ Yorùbá ni mí ni voice note yìí ti jáde. Orúkọ ẹni tó dẹ̀ sọ ni Ọ̀gbẹ́ni Adébóyè Abíóyè SK Olúwatóyìn ní orúkọ tó wà ń bẹ̀. Phone number ẹ̀ ní +2250564266719, +2250564266719. Lẹ́ẹ̀kan sí, +2250564266719. Òun ni nọ́mbà ẹni yẹn. Ọ send torí èmi ti bọ́ta nu group yẹn, àti ìjẹta ni mo ti jáde nu group yẹn. Kàṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Kàtìjẹta ni mo ti jáde ń bẹ̀ nígbà tí mo ti bá àwọn DSS máa tó máa track wọn. Ẹni tó wá wà ń bẹ̀ tí mo mọ̀, ẹni ẹnu lára àwọn ọmọ kọ́kọ́ mọ̀ òmìnira ni, ṣùgbọ́n òun ló máa ń fún wa lọ́wọ́ kémi tó tiẹ̀ wọnú group yẹn tó lè tó wa jáde. Ẹni má tó send kínní yìí pé wọ́n ti sọ̀rọ̀ gan kí wọ́n tó sọ yẹn o, pé ẹ Yorùbá Nation wẹ́ àti débi ọ̀rọ̀.
Sẹ́mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń bá lọ, sẹ́mọ̀ pé bí wọ́n ṣe ṣe nígbà occupation náà rè tó di ọjọ́ tá a fẹ́ jáde tí wọ́n lọ ànọ́ọ̀sì lórí inú ilé yìí gẹ́gẹ́gẹ́gẹ́.
Ṣe epo lórí burúkú ni bàbá yìí? Ó ní bọ́yẹ ṣé gbà occupation nìyẹn, wọ́n bára wọn fà á ní o, pé àwọn èèyàn jáde, wọn ò ṣe gbá. Ìwọ tó wà ní Côte d'Ivoire, so kúrò ní Côte d'Ivoire tó wà. Má tó sọ̀rọ̀ yìí kò kúrò lù tó wà o, tó ní kó lọ occupy. Ó tún blame àwọn tọ́jọ́ wà nínú ilé nísìnyí pé kí ló dé tí wọ́n já nígbà táwọn ọmọ yẹn lọ announce pé àwọn ti gba rédíò Ìbàdàn, pé àwọn ti gba Múlùdú FM, pé kí ló dé táwọn èèyàn lọ join wọn. Ṣé gbogbo èèyàn lẹ́rò pé gọ̀ bí ti yín ni? So ẹ fi pé everybody is the same thing. Ẹ̀yin tẹ́ ń give instruction, tẹ́ wà ní UK, tẹ́ wà ní US, tí ẹ wà ní tẹ́ wà káàkiri, tẹ́ ń tẹ́ àwọn ọmọ ọlọ́mọ síkú kó lórí burúkú yín dẹ̀rẹ̀, kẹ́ wà ní comfort zone yín, kẹ́ kó àwọn ọmọ yín sí sábẹ́ ni. Ok, kí wọ́n ọmọ tó pa níjẹrin yẹn sìn, tó pa ìkọ́nà àwọn òmìnira tó pa yẹn, ṣé ẹ lè jí ọmọ yẹn? Can you guys wake him? So èèyàn kò kú sáárà ń tiẹ̀, ó kúkú giver. Ó mà ṣe o, ó mà ṣe o. Ó dá mi lójú, mi ò fi yọ ọ̀bọ ẹ̀, but ó dá mi lójú pé bọ̀ọ̀bọ̀ yẹn ti da dọ́hùn mú tọ́ báyìí. A ti wá rí nísìnyí pé àṣeyà Onítìrí ó ń fi Yorùbá Nation fi negotiate àbí ìṣọ̀ tiẹ̀ ní. Ṣé mọ̀ pé ó ti contest governor in Lagos State tí ò wọlé? So ó ti wá fi Yorùbá Nation fi negotiate nsìn, kẹ́ máa gbọ́ máa fún appointment. Ẹ máa wò, ẹ̀yin máa wò. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yìn olólùfẹ́ mi dáadáa tẹ̀ ń wò mí, a ní yadọ́hùn mọ́tọ́ káàdé ní jẹ̀bi kú.
Lọ́ọ́ ti sọ ẹ wọ́n lé ní ẹnìkan tó má jáde o, ẹni bá jáde tí ẹ bá ní o. Ẹ sọ fún mi, ta ló fẹ́ gbọ́rù rẹ̀ pé tí ẹ bá tó bá jáde? Àwọn nǹkan tí wọ́n dẹ̀ nídìí yìí, àwọn fẹ́ kérò pọ̀, káwọn orí èrò tó pọ̀ rẹ̀rẹ̀rẹ̀, kí wọ́n dẹ̀ wọ́n fídíò rẹ̀, kí wọ́n dẹ̀ gbé ránṣẹ́ sọ fún àwọn tí wọ́n lọ, kọ́ dẹ̀ fi hàn wọ́n pé tọ̀ nígbà tí wọ́n jáde bẹ́ẹ̀ ló ṣe pọ̀ ní o, àwọn tó fẹ́lẹ̀ Yorùbá ní o.
Ṣé ẹ̀ ń gbọ́ bàbá olórí burúkú yìí?
Àti ṣetán ó.
Ṣé ẹ̀ ń gbọ́ bàbá yìí? Ó ní nǹkan tí Dúpẹ́ Onítìrí nídìí ni pé káwọn èrò jáde kọ́ pọ̀, káwọn èèyàn máa fídíò ẹ̀ kọ́ lè fún àjọ àgbáyé. Are you guys stupid or what? I think you guys are not stupid. You are insane. You are mentally derailed. Gbogbo ẹjọ́ tí mo rò látọ̀ àárọ̀ yìí, Torí ẹ̀yin tẹ́ ẹ̀ tí kò sọ́wọ́ ni mo ṣe ń rojọ́ yìí o. Torí ẹ̀yin olólùfẹ́ mi tó jẹ́ wípé you are on the right path, àti àwọn tí wọ́n sì wà pẹ̀lú wọn tó ń lo benefit of doubt pé bí wẹ́ẹ́ kú lè jò tọ́. Torí yín mò ń sọ kẹ́yìn náà tó di victim. Ọmọ tó yìnbọn pa níjẹ̀rín sìn tí wọ́n pa níjọ́ Sunday, ẹdìyẹ ò torí ẹ̀tọ́ o. Ẹdìyẹ ò ṣe ọmọ tí wọ́n yìnbọn pa Sunday ni now. Is 5 days today, torí ní Friday àbí now? So ẹ imagine ọmọ tó yìnbọn pa ẹ̀ nísìnyí, ṣé ẹ lè jí? Tó bá kó tẹ̀ tí wá kú sórí ààrẹ, ọ̀tọ̀ nìyẹn. Kò mọ̀ pé ẹlẹ́tàn lẹ́yìn tóun tẹ̀lé. Bàbá olófò yìí, ó ṣe kúrò Côte d'Ivoire, àkókò àwọn family rẹ, kí ẹ máa bọ̀ lẹ̀ Yorùbá, kí ẹ wá lead, kí Dúpẹ́ Onítìrí fún ààrẹ náà bọ́tanu, kó bọ́tanu barrack tó wà l'Àbújá, kó wá lead, kí Black Lion kú kó kúrò USA, kí Jílẹ̀ kúrò ní Turkey, kí Ṣùyẹ kó ibẹ̀ kúrò UK, kí Wálé Àlì kúrò nílùú tó wà. Gbogbo yín tẹ́ni ọmọ olófo náà kó kúrò ní gbogbo ibi, kí gbogbo yín kúrò nílùú tẹ wà, kẹ wá support. Táwọn àwọn Yorùbá ní tẹ̀lé yín tí United Nations rọ tí ẹnu fẹ́ rí fídíò, tí wọ́n bá ní padà rí fídíò, wọ́n á rí, torí ọmọ rí báwọn ìjọba Nàìjíríà ti máa pa yín dálẹ̀ tẹ́ ń fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Apart from ìtọ́pa tó kú lẹ́sẹ̀kẹsẹ̀, kíkan náà wà tó fìbọn fọ́ lẹ́sẹ̀, ẹ̀jẹ̀ bo gbogbo àwọn ọmọ yẹn ni ìṣẹ̀lẹ̀ ẹ̀jẹ̀. Ah, ó máa ṣe ò. Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Onítìrí, Ọlọ́run á bí ẹ́.
Ó díjọ́ tẹ bá pe ọ̀dọ̀ fún yín, tẹ múra dáadáa wípé yes, ọ̀yá, tẹ sọ́kàn ọkùnrin, tẹ mọ́kàn obìnrin kò lọ́kàn
Ẹ máa gbọ́, ó dijọ́ tẹ ẹ bá, kò sọ pé jọ́ ta bá. Ṣé òun gbádùn mi, ọmọdé yìí?
Bẹ́ẹ̀ni sá.
Òun gbádùn mi.
Bẹ́ẹ̀ni.
Ó ní ó dijọ́ tí ẹ bá, kò ṣe jọ́ ta bá. Ah, olórí burúkú ni má yìí o. Kí ló dé tẹ̀ ń tọ́ àwọn ọmọ ọlọ́mọ pa báyìí torí Ọlọ́run ẹ́? Ṣé torí owó yìí náà ó wà ní Côte d'Ivoire, kó o kúrò lù tó wà, ó dẹ̀ ń tí àwọn tó wà ní location 9 sí wàhálà? Àwọn ọmọ yẹn sìn tí wọ́n kó, everyday ni wọ́n sunkún. Every blessed day làwọn ọmọ yẹn ń sunkún nu cell, tó ń rún àwọn èèyàn pé kọ́ bá wọn bẹ sí Sunday Igboho. Ṣé bí wọ́n á fẹ́ lọ bẹ ọbẹ̀ wọn fún yín ni? Ẹ tí ì ráwọn yẹn yanjú, ẹ tún ti kẹtù tí ń gbìn, ẹ tún ti ń pìpì ẹ̀mí lẹ̀. Kílẹ̀ tẹ ya olórí burúkú báyìí ná? Ẹjọ́ yìí kọ́ o, kẹjọ àwọn tí wọ́n fọ́ fún cheap cheap sugar coated mouth yín ni. Bí mo ìwà yìí, nǹkan tí n bá ní ṣe, mi ní ṣe, mi ìdẹ̀ ní ẹ bá ṣe nǹkan torí èèyàn. Kẹ lọ bí mi kàìmọ́yà òkè nísìnyí báyìí, small small change tí mò ń rí lórí social media, àìmọye àwọn tí mo fi ń build the future fún, pé bí a ti YouTube bá sọ change díẹ̀ fún wa, change díẹ̀ tí mo bá rí lórí YouTube, òun ni mo fi ń sponsor thousands of people. Mi ì dẹ̀ ever jáde rí kí wá sọ rí pé bí owó tí mò ń pa lórí YouTube, pé mo fi ń sponsor àwọn kan ni. No, I have more than 500 people in my group tí wọ́n jẹ́ ọlọ́dẹ tó wà káàkiri, tó jẹ́ mi mò ń sponsor wọn. Yes, torí pé ọlọ́dẹ lèmi náà, official member ni mí tí mo ní ID card, tí mo ní ID card. Gbogbo yín náà lẹ mọ̀gbà tí mo wà lábẹ́òkúta. Ẹ wo gudugudu méje yàyà mẹ́fà tí mò ń ṣe, kì í gbọ́dọ̀ yínra ẹ ní. Gbogbo àwọn ọlọ́dẹ tó ń tẹ̀lé wa yẹn, ìjọba ò sanwó fún wọn, àwa là wà ń support wọn up till now, di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣèbí nítorí iṣẹ́ tá à ń ṣe òun níjọba ṣe gbé Dúpẹ́ Onítìrí dìde kó wá make sure kó cause distraction, ń kó dẹ̀ stop nǹkan tí à ń ṣe. Tí ó bá ń ṣe ọlá Ọlọ́run dọ́là sì ń support àwọn tó ń jáde tí wọ́n jẹ́yàn wa. Bá àbá tó ń sọ̀rọ̀ yìí sìn, kó lè ti délẹ̀ Yorùbá ń sìn for more than twenty twenty 25, 30 years. Jimmy Boy tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀wọ̀n tẹ̀dí ní Nàìjíríà o. Ó sá kúrò làbẹ́òkúta ni o. Kìyẹn Jimmy tó pera ẹ̀ ní Black Lion yìí tó ti dé Nàìjíríà sí, kó sọ ká gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ rí tó ń ṣorí burúkú lórí social media yẹn, most of them are wanted. Yes, wanted ni wọ́n.
Yín ó ṣeéṣe lẹ́yìn ò tẹ̀lé wọn lọ, ó ṣeéṣe lẹ́yìn ọ̀ máa kíbò sí.
Bàbá, sẹ́yìn náà tẹ̀lé wọn lọ? Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ṣe tẹ̀lé àwọn tí wọ́n lọ yẹn lọ? Ẹ náà wà kan ò tẹ̀lé wọn, ṣé a ṣe máa tẹ̀lé wọn ìgbà tó ṣe pọ́ fi mí yáwó? Ẹ tí wọ́n bá fi mí yáwó, tó bá fi mí yáwó nìkan ni mo lè tẹ̀lé wọn lọ. Nonsense.
Kẹ́ ń gbọ́ ọ̀rọ̀ jáde yẹn, kẹ́ pé ilé àtọ̀nẹ̀ ìgbẹ́ ọ̀yá ẹja pàdé, ẹja pàdé mi báyìí. Irọ́ o. Ẹ àfikún máa sọ pé ọmọ ọmọ ọlọ́mọ là ń rẹ́sẹ̀ kú tòrútòrú, ọmọ sẹ́ra ọmọ ọlọ́mọ là ń rẹ́sẹ̀ dé tòrútòrú.
Bàbá, Ọlọ́run máa ba tiyín jẹ́ ni. Ẹni àfikà máa òótọ́ mo sọ bẹ́ẹ̀ pọ́mọlọ́mọlọ́, ṣé ọmọ wa pa ni? Ìyá Onítìrí dàmbò ló wà, àwọn ọmọ ẹ̀ ń bo ló wà, Black Lion bo ló wà? Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní géènì yẹn ń pè yẹn ná ìyàwó ẹ̀ ànàdá kọ́ ní tó bá ná ìyàwó ẹ̀ báyìí, ẹ máa rò pé kẹ́ máa rò pé ọ̀nà ewúrẹ́ tí, oh my God, tẹ́ bá rí bóyá máa ń ná ìyàwó ẹ̀ ànàdá kú flat kí yẹn tó sá kúrò lé ẹ̀. Gbogbo yín lẹ́ẹ̀kì sílùú òyìnbó, kẹ wá ń ti àwọn múgu yín, ó wá expect pé kírú èmi níbi ó jẹ̀yà olóògbọ́n kó mọ ìyà tí mo jẹ ṣá. Mo ti sọ́fà sẹ́yìn gan-an, kó wá ní má gbọ̀n. Ah, ah, mo mọ́jú orí mi, màá mo mọ́jú orí mi.
Yóò rọrùn fún wa nílẹ̀ Yorùbá o, a ṣeéṣe fún wa. Gbogbo ẹni tí ó bá ní ọpọlọ àti gbọ́dọ̀ kalẹ̀, tí ó sì mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ, tí ó sì mọ òye tí wọ́n fi ń lólé ayé, ẹ dákun, ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ jẹ́ káwọn onílà.
Bàbá, orí burú, ẹ mọ̀ para yín lẹ̀ ń bá wíṣá. Kẹwàá àgbékalẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ láti lẹ̀, ṣé kò sọgbọ́n kankan ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Kẹ máa encourage àwọn èèyàn kó lọ sùn station. Ah, ọ̀fọ̀ ṣe yín ni. Kẹ máa encourage àwọn èèyàn pé kó lọ sùn station. Ah, ṣé Yorùbá Nation tá a bá dẹ̀ máa tá a máa sọ lọ sọ́bọ̀, irú yín inú àsọpá agitator lòun, isn't it?
Onílàákàyè.
Ọlọ́run tiẹ̀ ló sọ pé kí Dúpẹ́ Onítìrí wá, kí ara lè rẹ́yìn tẹ́ jẹ́ wèrè láàrin wa, kàrẹ́yìn tẹ́ jẹ́ ọlọ́pọlọ ayán ayán. So ní àbí tí bá parọ́ ẹja mi o, nínú gbogbo ọ̀rọ̀ tí máa ṣì mi ti play ẹ̀ tán o, gbogbo voice note tẹ́ ń gbọ́ látọ̀ àárọ̀ yìí, ọgbọ́n wo lẹ ti rí ń bẹ̀? Ọlọ́run ló sọ pé kí ìyá Onítìrí kó tiẹ̀ wá ṣe bó ṣe ṣe yìí. Ṣèbí ńgbà tí ìyá Onítìrí dé la amọ̀gbà àwọn ọ̀dàlẹ̀, torí ẹ̀ máa sọ fáwọn ìpè kọ́ máa blame Ọmọlúkà. Yeah, kọlọ́hún mọ kò sí kọ́tẹ́ pọ́lọ́hún ṣe tí òun fà yọ pẹ́lẹ̀, kọlọ́hún dẹ̀ ni wọ́n yànṣẹ́ kó padà lẹ́yìn yàn láéláé.
Tí wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ẹ gbọ́dọ̀ tí màdámù yẹn sọ, ẹnì kọ́rọ̀ gidi, ọ̀rọ̀ tó mú ọpọlọ wá ni solution ló kù. A máa sọ̀rọ̀ pé wọn ò wọṣọ dáadáa. Èèlò ni owó tí wọ́n gan tẹ̀ fi sí àpò òmìnira gangan? Àpò òmìnira yìí gangan, èèlò lówó tó gbé síbẹ̀? Gbogbo owó tẹ dá síbẹ̀ yìí lọ sí gbogbo ẹ̀ làwọn ọ̀gá yín ti ná.
Ọlọ́run máa bá ti yín jẹ́ ni bàbá. Ọ̀gá yín wo ló náwó? A ti sọ fún ìyá Onítìrí àti Dúpẹ́ Onítìrí gbogbo, àti Dúpẹ́ Onítìrí, àti ṣé yẹ kó rí bẹ́ẹ̀, àti Black Lion, Tí wọ́n bá mú receipt tó fi fún Chief Sunday Igboho lówó, kọ́ máa wọ́n máa pa sọ́máyé lára ni. Ẹ máa parẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí ó lámì. Ṣé olórí burúkú ni yín ni? Owó wo ló wà ní òmìnira tí ẹ kó fún Chief Sunday Igboho? Wọ́n ní kẹ́ mú receipt jáde, kẹ́ rí mú jáde. Asọ́nà gbogbo àwọn media sọ pé tẹ bá mú receipt tẹ fi fún wọn lówó jáde, táwọn fún àwọn dẹ́ confirm pàpẹ́ fún àwọn lówó, ká máa dáwó yẹn padà fún yín. Màbóló sì ní yín ni. Omi ti wà láàmú kí bàbá tó wọ Yorùbá Nation. Ṣé olóhùn, ṣé olóhùn ààrẹ bí pabi dúpẹ́ ilẹ̀ ẹ pèsè Sunday Igboho ni ẹ nonsense.
Ti lù ú gbogbo tí wọ́n ti lé gbogbo ẹ̀ dànù. Ẹ jẹ́ ká ṣọ́ra dẹ́, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká bìlá káyìí ṣe nǹkan tá à ń ṣe. Ok, ẹ fẹ́ kí ẹ débẹ̀ kí wọ́n dẹ̀ gbé iléeṣẹ́ rédíò fún ilé kan náà, kẹ́dẹ̀ máa ṣe ohun tó wù yín àti ẹni àwọ̀. Ẹ fẹ́ múra lọ bẹ̀ kẹ́ kó sì rìn lọ wá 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 wá, ọmọ Yorùbá, gbogbo Yorùbá o. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni ẹ, kò sí làákàyè fún ẹ. Yọ̀rọ̀ fún wa mú kí gbogbo ọmọ Yorùbá tó ń fẹ́ ti Yorùbá dénúdénú, tó jẹ́ ọmọ àlè, ọmọ àlè Yorùbá, òun ni òní bá wa délẹ̀ lérí, á sì tún máa sọ.
Kí wí báyìí.
Gbogbo ọ̀nà yòówù tẹ́ bá fẹ́ máa gbà, tẹ́ fẹ́ máa gbé wa lẹ́nu dó láti máa ti ọ̀rọ̀ bọ̀ wá lọ́dọ̀ fún, láti lè mọ kí ni ìgbésẹ̀ wa tá a fẹ́ máa gbé, kò ní ṣeé ṣe fún yín láéláé. Wàhálà tá a lérò ní wọ́n máa ṣẹlẹ̀ sí yín, ní wọ́n máa ṣẹlẹ̀ sí mọ̀lẹ́bí yín, torí pé tọ́rọ̀ ìta bá di pé à ń fúnra wa lépè nínú ilé yìí, ẹ̀ ní sinmi láti máa sọ ọ̀rọ̀ jágbajàgba nínú ilé yìí. Wọn ò ní kankan tí wọ́n fẹ́ ṣe, wọ́n kẹfẹ́ máa disturb wa láti má máa mọ báwo la ṣe fẹ́ mú ìròrí láti ro ọpọlọ wa láti gbé nǹkan kalẹ̀. Ìwọ̀n tí wọ́n ń wá fún nìyẹn. Ẹ̀rí tó bá tún di lọ́la, wọ́n tún yẹ̀yẹ̀ mẹ́rin wá. Group ni wọ́n bí wọ́n ṣe wá yẹn. Mo ti blast àwọn kan nínú yàrá, nínú group mi gẹ́gẹ́, mo ti blast àwọn mẹ́rin kan bẹ́ẹ̀. Bí wọ́n ṣe wà nìyẹn. Lọ́rọ̀ fún wa o, àwa ti gba ilẹ̀ Yorùbá ti announce lórí rédíò. Ihun tí wọ́n ṣe yẹn, wọ́n ti gbé pépà, ti gbé ìwé ìròyìn, ti gbé tẹlifíṣàn, ti gbé bí wọ́n ṣe mú wọn kí irú ní òwò yẹn, òun gan láti ẹ̀fẹ́ ní ọ̀rọ̀ owó fi lè ṣe é sọ lọ́rùn yẹn pé bí wọ́n ti ṣe wọ́n ní o.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Ẹ mọ̀ pẹ́sùn ẹ̀sùn láńgbá tá a fẹ́ kà sí wọn lẹ́sẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí nǹkan kan tá a fẹ́ kà sí wọn lẹ́sẹ̀ tó ju pé kí wọ́n dẹ́sẹ̀ lọ, kí wọ́n lu òfin, kí wọ́n bẹ̀rẹ̀ sí sàwọn gbogbo àwọn gómìnà state yẹn, kí wọ́n bẹ̀rẹ̀ sí sàwọn state tí irú rẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n máa gbé gómìnà yẹn. Eléyẹn bẹ́ẹ̀.
Ṣe rí bí màá ṣe ń túrọ́ tàbí èlùbọ́? Ó nóun fẹ́ jẹ́ kí wọ́n lu òfin làwọn ṣe lọ ṣe nǹkan tó ṣe yẹn. Tó bá jẹ́ pé bí àkọ́tẹ́ ń wá nìyẹn, ẹ ṣe lọ sí governor's office direct. Ẹ wò ó, kẹ́yìn èèyàn wa, gbogbo wa la mọ̀ pé nǹkan tó dáa ó fẹ́ àdúrà, nǹkan tí ò dẹ̀ dáa ó fẹ́ àdúrà. Nítorí ìdí yìí, màá fún yín nọ́mbà bàbá wa kan, torí irú máa yìí ó jẹ́ kó gbàdúrà fún. Fẹ́yìn tẹ́ bá ní any spiritual problem, tàbẹ́yìn tẹ́ ti ń pè mí, tẹ́ ti ṣe bá tẹ́ ti ṣàwo, mi kì í ṣe pásítọ̀ ọ babaláwo, ṣùgbọ́n mo ní wọn láyìíká. Fún ìdí èyí, kẹ́ pè sórí +234 oh, sorry, 070 25 47 54 27, 070 25 47 54 27. Kẹ́ pé bàbá wa yẹn, kọ́lọ́ ń jẹ́rìí agbára ẹ̀ nínú ayé wọn, torí wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Masbera for all our leaders, aka Alógún Màṣẹ́kà. Ẹ̀yìn náà, ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látàárọ̀ sí. Ẹ má jẹ́ kókò jẹ́ pé ẹ kàn máa wò ó, ẹ lọ bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ comment, ẹ like, ẹ share. Tí tinú yín bá dùn sí wa, tó káwó mọ́ yín lápò, kẹ́ tẹ́wó sí wa, tàbí kí ẹ ṣe kí ni, kẹ́ fún wa ní super sticker láti lè support iṣẹ́ ilẹ̀ Yorùbá. Oòduà gbọ́ àkóní gbé ọ̀dàlẹ̀ àṣẹ.
Ẹ ṣé, love you all.